Apá ò lè mọ bínú mi ṣe dùn tó pé mo pè ẹ́ wípé wá ó serious gan-an. Ó tiẹ̀ yé mi.
You really worth more than that, bro. So whatever you wanna do, please do more of English because I just go back not quite long.
Yeah, what I'm saying is that Apá.
You really want me to do the advert for Warlord, right? I can see a lot of shit people are doing outside, but I'm really ready for you. Don't worry.
Apá, ṣé kí n máa lọ?
Don't worry, I'll do it for you.
Wọ́n ti ń dẹ́rù bà mí, èwo lòyìnbó tó ń sọ yìí?
Calm down, calm down, bro.
Kí ló fi mọ̀ ẹ́?
Calm down, bro.
Kí ló fi mọ̀ ẹ́?
Àtúntò arére òjò balẹ̀ díẹ̀díẹ̀. Sinimá tuntun Warlord Olórí Ogun. Mo ti torí àmọ́ ti wá YouTube lọ́kàsá gbà. Sinimá tuntun Olórí Ogun. A lot of people featured in this lovely, amazing movie.
Apá.
Bàbá Wẹ̀rọ.
Apá. Mi ti sọ ohun tó wà ń bẹ̀ fún ẹ. So tí màá tó wà ń bẹ̀ ni.
I knew, don't worry, calm down.
Warlord Olórí Ogun máa wà ní gbogbo cinemas ní November 28, premiere 26.
Calm down, I know what I wanna say, bro. Warlord Olórí Ogun. Premiere ń bọ̀ ní ọ̀la. Ọ̀la kásá gbà.
Kí ni date ọ̀la yẹn? Kí ni date ọ̀la yẹn?
On the 2.
Ah! Ọlọ́run. Apá.
What are you saying? What's going on, man?
Kí ló try láti ṣe?
Pátápátá lẹ mọ àwọn olóńgbò kékeré, olóńgbò ìlà, olóńgbò dúdú ẹ̀tẹ̀, olóńgbò jígọ̀lọ̀, gbogbo wọn pátá ni wọ́n kópa nínú sinimá yìí. Warlord Olórí Ogun, ó máa jáde sí sinimá lọ́ndì 4 of December. Ó máa jáde, ẹ lọ ra ti yín o. Buy your ticket now.
Ṣẹ́gọ̀, kí ló ṣẹ́gọ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe orí ẹ̀ dàrú?
Wá, kí ló ṣẹlẹ̀?
Kí ló fa gbogbo Ní kí sọ̀rọ̀ fún ọ̀dẹ̀ yìí, ọ̀dẹ̀ ṣe Ṣé mo ṣe báyìí fún ẹ ní?
I just told you, I just go back. Tell me you get anything to You really think it's easy for me to speak English?
What is your problem? What is your problem?
Watermelon your I don't ever say that.
Orí ẹ̀ dàrú.
Me that I just go
Industry, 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 apá, industry, apá.